Gẹ́gẹ́ bí àkíyèsí wa tá a máa ń pera wa sí lórí ètò Ẹ̀dùn Ọkàn ńlá pẹ̀tù òwúrọ̀ yìí, ẹ̀dùn ọkàn tá a sì pé yìí, nǹkan kan náà ló fà á tá a fẹ́ fi júwèé fúnra wa yìí pé ó yẹ ká fira wa lọ́kàn balẹ̀ nú ayé tá a wà yìí. Ìdí tá a fi fira wa lọ́kàn balẹ̀ nú ayé tá a wà náà ni wípé kò sẹ́nìkan tó mórí bọ́ nínú ìbànújẹ́, kò dẹ̀ sẹ́nìkan tí dùnú àbí ayọ̀ ò ní wọnú ilé rẹ̀ tá a bá ná kíyèsí. Ìrìn kan ni mo rìn lówùúrọ̀ àná, mo lọ sí ilé ìwòsàn ńlá tó wà ní ìlú Tógò lọ́dọ̀ wa ní àyín. Mo lọ sí ilé ìwòsàn bí nǹkan bí ọwọ́ aago 7. Nígbà mo wá délé ìwòsàn yìí, mo wá rí ìyá kan. Ìyá náà ó fa ọmọ kan dání. Ọmọ tó fà dání yìí, ọmọ ìwá jẹ́ àwọn ọmọ tí ò pé, tí wọ́n dá pé, tí wọ́n ní ìpèníjà pípé ẹ̀dá. Ìṣesí bọ́mọ yìí ṣe ń rìn, bó ṣe ń wò, gbogbo àwọn tí wọ́n wà nílé ìwòsàn lásìkò yìí, ẹnì kálukú náà ni wọ́n ń bojú tí wọ́n wò ó. Ibi èmi sì lọ, dókítà tèmi àti ẹ̀ jọ ń sọ̀rọ̀, àwọn náà wà ní ìtòsí ibi tí àwọn òbí ọmọ ìyá àtọmọ yìí jókòó sí. Ẹ̀yin tẹ́ ẹ láǹfààní tẹ́ ń gbọ́ mi, bí òbí ọmọ yìí bó ṣe ń bá ọmọ yìí sọ̀rọ̀ tí ń kanra mọ́mọ yìí, tọ́mọ yìí bá tún ṣe kinní kan, yóò tún fà á, yóò fìdí ẹ̀ jókòó. Ṣe é mọ̀ pé ẹni tí ń tọ́jú irú ọmọ bẹ́ẹ̀ yóò ti ṣe wàhálà, yóò ti dààmú, ara ó ti ní. Ìṣẹ́jú ìṣẹ́jú lọmọ yìí ń gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé bẹ́ẹ̀ náà bá wà bẹ́ẹ̀, ohun tí ìyá yìí ń ṣe ilẹ̀ yìí náà mọ̀ ṣe. Ìyá yìí ò lè lu ọmọ yìí, àmọ́ bó ṣe ń fà á, tó ń tì í, tó ń fìdí ẹ̀ gbọ́ga, lómi náà ṣe ń wò ó, àṣé dókítà òun gan àwọn náà ń wò ó. Ẹ̀yin tẹ́ náà fàní tẹ́ gbọ́ mi, ohun tó wá jẹ́ kí n gbọ́rọ̀ ìwá sórí ètò tí mo fi pè ní Ẹ̀dùn Ọkàn rèé. Dókítà tájọ́ ń sọ̀rọ̀, obìnrin dókítà yìí, mo ṣáà rí pé ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ láàrin kadijú kálajú, òbí bẹ̀rẹ̀ sí bọ́ lójú dókítà yìí. Dókítà yìí bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n á wò pé mo ní ṣé ò sí nǹkan kan ṣẹlẹ̀ ní? Dókítà yìí wá ń sọ fún mi pé kò ṣẹlẹ̀, ọmọ tẹ́mi ń wò tóun náà ń wò ní ń pa àwọn lẹ́kùn. Ẹkún tí ń pa àwọn ni pé Ambassador General, ṣó ẹ mọ̀ pé dókítà lòun, mọ̀ pé dókítà ní, ṣó mọ̀ ìṣòro tí mo kojú? Wọ́n á gbójú sókè, ohun tí ọpọlọ mi ò lọ síbi ìṣòro tí dókítà yìí gan kojú. Dókítà yìí ní látìgbà tóun wọlé ọkọ di bá a ṣe ń sọ yìí, òun ò gbọ́ pa, òun ò gbọ́ pò. Dókítà sì lòun. Òun á ń wo ọmọ òun pé kó tiẹ̀ jẹ́ pé irú ọmọ abirùn báyìí lọ́wọ́ tiẹ̀ ní kó yà sọ́dọ̀ ti tòun, kóun ṣáà máa wò kó máa pa òun lẹ́rìn-ín. Bí ìyá yìí ṣe wá ń ṣe ọmọ yìí ni wọ́n á pa òun lẹ́kún pé ah, wọ́n tiẹ̀ orí kan wọ́n máa ṣàforúkọ eléyìí náà pè é bí ò tiẹ̀ dá pé òun tí wọn ò rẹ́ nìkan, wọn ò rọ́mọ kan fi pe orúkọ tòun kọ́. Dókítà yìí sọ̀rọ̀, bí mo ṣe jẹ́ ọkùnrin tó, mo sì là mí lójú lẹ́ẹ̀kan náà, omi bọ́ lójú mi. Dókítà ni mò ń sọ o, dókítà ni o. Ṣé mọ̀ pé iṣẹ́ táwa gbé dání, iṣẹ́ tiwa, kò síbi tá a lè wọ̀, kò sẹ́ni tá a lè bá ṣe. Dókítà yìí sì ní ọ̀tọ̀ ní tá a jọ níládéhùn tí mo fi lọ sọ́dọ̀ ẹ̀, kí ló lè tó wá ṣẹlẹ̀. Mo wá jókòó, mo ronú wípé ah, àṣé kò sẹ́ni tí ò lẹ́dùn ọkàn, ẹni kálukú ń pa tiẹ̀ mọ́ra ni. Tàbá wá mọ̀ bẹ́ẹ̀, ẹ dákun, gbogbo yòówù tá a bá ń bára wá fàánú ayé, ǹjẹ́ ẹ̀já gbé kúrò nínú ìgbésí ayé wa, ká wá mú ẹ̀dùn ọkàn wa òun, ká wá dojúkọ, torí òun gangan ni tí ń bá wa fínra, tí ń bá wa jà nínú ayé. Òun gangan lógun tí ń jà wá, kì í ṣogun ẹbí, kì í ṣogun ọ̀rẹ́, kì í ṣogun ojúlùmọ̀, kì í ṣogun ará àdúgbò, kì í ṣogun wípé ìwọ fẹ́ ga, èmi fẹ́ ga. Ogun tí ń bá wa jà nínú ayé ni ogun ẹ̀dùn ọkàn wa. Iná òlògùn tí ń bá wa jà nínú ayé. Ẹ jẹ́ ká dojúkọ ogun tí ń bá wa jà yìí tá a pè lẹ́dùn ọkàn. Èmi náà mọ ohun tí ń dùn mí lọ́kàn bí mo ṣe wà yìí o. Mo bẹ̀ wá, mo rọ̀ wá o, ẹ̀dùn ọkàn wa yìí ní ká mójútó, ká fàyè aláyé lẹ̀. Ẹ̀dùn ọkàn wa ó tó wa bùkátà láti gbé. Ẹ̀dùn ọkàn wa òun lógun tí ń bá wa jà nínú ayé. Ẹja mójútó, àṣẹgun àṣọba mi àláwùrọ̀ bí.